Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókànyẹ̀kú. Mo kò fẹ́ sọ̀rọ̀ nípa kí èèyàn máa sọ thank you ní pé ẹ ṣé. To me, it's very very important tí wọ́n bá ṣoore fún èèyàn kí èèyàn dúpẹ́ lọ́wọ́ wọn. Because tí wọ́n bá dúpẹ́ lọ́wọ́ wọn, ó máa show sí wọn pé nǹkan tó ṣe fún wọn yẹn ó jọ wọ́n lójú. Ó máa show fún wọn pé o wà grateful or appreciate nǹkan tó ṣe fún ẹ. Even kan fi nǹkan rán èèyàn míì sí ẹ, o ní láti dúpẹ́ lọ́wọ́ wọn. A lot of time people will call you láti ṣoore fún wọn, but àti dúpẹ́ máa ń ní wọ́n lára. Wọ́n ti gbàgbé pé gratitude is a sort of prayer. For me, mo rántí growing up when my dad was still alive, but a ṣì kéré gan. My dad instilled pé ká máa sọ thank you. Bóyá nítorí ẹ̀ mo ṣe like máa sọ thank you fún èèyàn, kò ní mí lára. I say thank you to everybody, to my God, to my husband, to my siblings, to my friends, even to my children, co-workers, patients. I will say thank you to them tó bá ṣe nǹkan fún mi. To me, it's just showing them that I appreciate what they did. Then it will be in their mind pé, ah, ó dúpẹ́ lọ́wọ́ àwọn. Àwọn míì máa ń sọ pé àwọn ò fẹ́ kéèyàn dúpẹ́ lọ́wọ́ àwọn, which is okay. Sometimes you want people to say thank you. Nígbà míì tó bá fi nǹkan rán èèyàn sí wọn, but báwo ni o ṣe fẹ́ mọ̀ pé onítọ̀hún yẹn tiẹ̀ fi nǹkan yẹn jíṣẹ́ tó bá sọ thank you? So maybe that's why some people like in Nigeria nsìn, o ní designated person tó máa ń rán sáwọn èèyàn pé kó ṣe nǹkan fún wọn. Tí àwọn tó ṣe nǹkan fún yẹn tó bá pẹ́, báwo ló ṣe fẹ́ mọ̀ pé ẹni tó sọ pé kó ṣe nǹkan fún yẹn ó ṣe? So it's good to say thank you. Kò sí akọ nínú ẹ̀ to open your mouth and say thank you. I say thank you to my husband tó wá ṣe nǹkan fún mi, because ọ̀pọ̀lọpọ̀ ló lọ́kọ tọkọ wọn ò ṣe nǹkan kan fún wọn. And if you are lucky to have a husband that does things for you, just say thank you. I say thank you to my parents, even though I don't have a dad anymore. Even my patient tó bá fún mi lómi, àwọn míì máa ní fruit nílé, ẹlòmíì ní tree fruit lẹ́yìnkùlé, wọ́n á já fún mi. I will say thank you to them. It's just to show appreciation. And nowadays, if you say thank you to me, tí má ṣe nǹkan fún, I will appreciate it. If you don't say it, no, ó wà okay. But ẹ tó sọ thank you fún mi, I'll be eager to do more for them in the future. Nǹkan tí mo mọ̀ nìyẹn. Because bẹ́ẹ̀ pé k'Ọlọ́run ṣoore fún wa ńsìn, kò dúpẹ́ oore yẹn, á lè ṣoore míì fún ẹ. But kí wọ́n má jẹ àwọn tó máa ń jẹ oore mọ́ra, tó jẹ́ pé ìjọ́ tí wọ́n bá tún need nǹkan ló tún máa pè é again, like you forgot. Mo rántí èèyàn kan, I sent a check to that person. Not even pé mo rí check yẹn àbí nǹkan, till today that person never say thank you to me. Mo kọ́ tiẹ̀ wá wò pé àbí the check is lost in mail. So mo wá lọ wo account mi, mo wá rí pé onítọ̀hún yẹn ti cash ẹ̀. Then orúkọ ẹ̀ ló wà lórí ẹ̀. Mo ní okay, ó wà okay. But for me, I don't know, maybe because I love to say thank you to people. I just love it. I love saying thank you. And kò ní mí lára láti sọ pé I'm sorry to people. Kò ní mí lára tí bá ṣẹ̀, even mo lè má mọ̀ pé mo ṣẹ̀ ńgbà mí, but tó bá bring out, a dẹ̀ jọ analyse ẹ̀ tí mo mọ̀ pé mo ṣẹ̀, I will say sorry to you. Kò ṣe nǹkan kan fún mi. But mo kàn fẹ́ gbà wá níyànjú dé ní àwọn òbí, ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa láti máa dúpẹ́. Even mo rántí ìgbà tá a ṣì máa ń kọ application kiri sí ibi iṣẹ́, tá a bá lọ fún interview, wọ́n hire, wọn ò hire, you say thank you to them. Ó lè jẹ́ thank you ló máa fi hire ẹ̀. Nǹkan tí wọ́n sọ fún wa nígbà yẹn nìyẹn. Mo fi sọ́wọ́ òsì mi. Sometimes when you say thank you, people will be happy within themselves pé okay, oore tí mò ń ṣe is not in vain. I will continue doing it. But tí èèyàn bá ń ṣoore tí ò rí èèyàn sọ thank you fún ẹ, ó máa máa nìyàn lára láti ṣoore fáwọn èèyàn. Because wàá kàn máa rò pé wọn ò náání nǹkan kan. And a lot of us in Nigeria, I'm sorry to say, they don't know how to say thank you.
They only know how to ask for help. Once they got that help, wọn ò ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mọ́, which is not good. That's why a lot of them, wọn ò rí èèyàn ṣoore fáwọn, because àfibiṣólóore ni wọ́n, wọn ò mọ̀ọ́re. So, and don't set yourself on fire to keep anybody warm. Tí wọ́n bá dúpẹ́ lọ́wọ́ ẹ is a plus. Tí wọ́n bá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ is a minus fún wọn ni o. Bẹ́ẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ ẹ, wàá lè ṣe mọ̀ fún ju ẹ tó dúpẹ́ lọ. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni bóyá ká kọ́ àwọn òbí, especially àwa ìyá tó mú rántí bàbá mi bàtà ṣìkéré, táwọn ẹ̀ bá fún wa ní nǹkan, a máa délé sọ. Bàbá mi máa ń bínú gan ni pé, "Ah ah, why tá a fi lè sọ pé wọ́n ṣe nǹkan fún wa?" So táwọn bá rí wọn, àwọn á dúpẹ́ lọ́wọ́ wọn. That's how I was raised up. Mo dẹ̀ rántí màmá mi náà, tí bàbá mi bá ra nǹkan fún wa, màmá mi á sọ pé, "Ṣé ti dúpẹ́ lọ́wọ́ bàbá yín?" Màmá mi á tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀. So maybe that's why I love saying thank you to people, and I instill it in my kids too, to reach out and do things for people. Ẹ ṣoore fáwọn èèyàn, even though wọ́n lè máa appreciate ẹ, keep on doing it. Àwọn tó appreciate ẹ lè má ṣoore fún wọn mọ́, but àwọn tó appreciate ẹ, keep on doing oore fún wọn. Ọlọ́run ló máa ń san oore fẹ́ dà nígbà míì. Tó bá dúró pé èèyàn máa san oore fún ẹ, you will wait forever. But the only thing ni mo mọ̀ ni pé tí o bá ṣoore fún èèyàn, tó bá dúpẹ́, you don't forget, and not reluctantly wàá ṣe nǹkan fún wọn. Àwọn tó dúpẹ́, reluctantly ló tún máa ṣe nǹkan fún wọn. Jọ́ mi wàá máa wò pé wọn kúkú dúpẹ́ oore tó ṣe fún wọn sẹ́yìn. Ọlọ́run má mú gbogbo wa. Kò sẹ́ni tó ṣiṣẹ́ owó sí anybody lọ́wọ́. Tó bá ṣe oore fún ẹ, it's not your entitlement. Ó kàn wù wọ́n kọ́ ṣoore ni. Àìmọye èèyàn ló wà láyé tó yẹ kó wọ́n ṣe nǹkan fún anybody. Ṣe fẹ́ yọgi sí wọn ni? Ẹ̀gàn wọn máa sọ náà ni pé wọ́n láwọn, wọ́n láwọn. But tó bá rí èèyàn tó ń ṣe ní àánú, tó ń ṣoore fún ẹ, please open your mouth and say thank you. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.